Nígbà yẹn, àwọn máa ń lọ láti street sí street ni. Ìgbà míì kan wà, a rí kà nínú ìtàn pé wọ́n lè fẹsẹ̀ rìn láti Òṣòdì wá sí Marina, wá sí Olówó Gbowó, kán máa kọrin, kán máa kọrin kí àwọn olówó, kán máa fún wọn lówó and so on and so forth, kó tó di pé àwọn náà máa wá rò pé ǹjẹ́ kò yẹ kémi náà dá band tèmi sílẹ̀ nísìnyí. So bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n ní 1929 precisely, there was a crash ní capital market. Capital market crash bí irú eléyìí tá a rí ní not too long ago, global meltdown. So kò jẹ́ kí fàájì ṣíṣe ńgbà yẹn kó wọ́pọ̀, torí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ó kan everybody. Ṣùgbọ́n after ìyẹn, fàájì tó ń bẹ̀rẹ̀. Gbogbo ìgbà wọn yẹn, wọn tiẹ̀ tí bí King Sunny Adé. I'm talking of 1920s, 20 30s. So àwọn bàbá wa bíi I.K. Dairo, Túndé Nightingale, Túndé King, àwọn tó jẹ́ olórin jùjú gbòógì tó ti ń ti jùjú, tó ti ń nọ́ṣọ̀ jùjú láti bẹ̀rẹ̀ nìyẹn, kó tó di pé a wọ the era of late 50s stroke 60, kó tó di pé àwọn bàbá wa King Sunny Adé àti olùṣọ́ àgùntàn bàbá wa Ebenezer Obey, kó tó di pé àwọn wọlé. Àwọn tó ti wà, àwọn Fatai Rolling Dollars, àwọn tó ti wà tó ti ń ti orin jùjú nìyẹn. Tẹ́ bá dẹ̀ wo faces orin yẹn, ìyàtọ̀ ìgbéga ń bá wọn díẹ̀ díẹ̀ nítorí ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, bíi pé ká lu ṣàwòrò mọ́ ṣàwòrò, ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣùgbọ́n díẹ̀ díẹ̀, irú IK Dairo náà, àwọn ló introduce accordion to music. Tẹ́ bá wo orin "Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o" tí ọmọ wọn Paul ṣẹ̀ tún kọ, àwọn accordion náà lò nígbà yẹn tí originally fún orin yẹn. Then ó dẹ̀ ní nǹkan kan tó máa fi ń dá oníkálukú olórin mọ̀ nígbà yẹn. So.
Now, title ìwé is KSA, Melodies of Wisdom by Bámidélé Ọlásẹ̀yìndé Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni.
So lára àwọn tí ẹ kọ́kọ́ ṣe, ẹ sọ̀rọ̀ what is juju music, kí ni juju music jẹ́. So ìwé yìí kan máa jẹ́ research material fún àwọn míì tó bá bí wọ́n ṣe music àbí wọ́n kàn kankan míì nípa orin. Then the uniqueness of KSA songs. Ṣá lè sọ díẹ̀ nípa yẹn?
Ok, ẹ ṣe, olóòtú. Jẹ́ kí n kọ́kọ́ fẹnu bà bóyá ó jẹ́ research materials. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ó ti tó èèyàn bíi márùn-ún sìn yìí lára àwọn music students ní yunifásitì tán ti get ìwé láti fi kọ́ research project wọn. Ìkan tiẹ̀ wà lára wọn tó jẹ́ pé orin Sunny gan ni topic research ẹ̀, so bíi pé mo ti bá ṣiṣẹ́ sílẹ̀ ni ó kàn maybe add one or two things. So it's because the book itself took me 24 years, ọdún 24.
24 years kẹ́ tó kójọ báyìí.
ni mo fi Mo fi kójọ báyìí. That is 1992 títí dé 2016, nígbà tí KSA fúnra wọn pé 70 years. The book was actually launched on the anniversary of his 70th birthday. Nígbà tó ń ṣe ọjọ́ ìbí 70 ní ìwé yẹn jáde. Àwọn fúnra wọn dẹ̀ wà ń bẹ̀ nígbà yẹn. So uniqueness orin wọn, ìgbà tí mò ń ka ìwé wọn kan, bàbá wa tó ti dolóògbé ńsìn, Bobby Benson, àwọn ló sọ fún wọn pé, "Ah, nígbà tẹ́ kì í ṣarọ, báwo ni gbogbo yín ṣe máa jókòó tẹ́lẹ̀ ń kọrin? Ẹ dìde ká ẹ jó." So àwọn náà wá wò, "Ah, ok." Ìgbà yẹn ti pẹ́ o, bí late 60s nìyẹn o. Torí tẹ́lẹ̀ ṣe náà máa kó instrument síwájú, táwọn olórin máa wà lẹ́yìn, táwọn máa kọrin. Sunny ló ní, "Ah, ẹ jẹ́ ká máa jó." Ọlọ́run dẹ̀ fún wọn ní ẹ̀bùn ijó jíjó. So ijó jíjó yẹn, wọ́n kọ́kọ́ fi tayọ gbogbo yẹn, torí tó bá jẹ́ ijó ni, Ọlọ́run fi rọ̀ wọ́n lọ́rùn. Then tẹ́ bá tún wo bọ́n ṣe ń ta gìtá, torí album kan wọn kan wà tán fi tán pé title ẹ̀ ní Àjọ̀dún Onígìtá. Tán bá ń ta gìtá, àwọn àti Aládéníyì, ah no, ẹ̀gàn ní ẹ̀, everybody mọ̀ pé ara gìtá títa wọn yẹn, ó wà lára nǹkan tó fi jẹ́ pé ní ọdún 1977, ìdíje kan wà tán ṣe fáwọn oníjùjú ńgbà yẹn láti mọ̀ pé ta ló tayọ jù. Nínú ìdíje yẹn, King Sunny Adé ló ṣe first, Bàbá wa Obey ṣe second and Délé Abíọ́dún ṣe third. So first tán ṣe ńgbà yẹn ni Ọba Lámìdí Adéyẹmí, Aláàfin tàná, tán fi dé wọn ládé orin, tán dẹ̀ ṣe record fún wọn láti appreciate pé torí wọ́n really gba adé orin yẹn ni, kì í ṣe pé bóyá wọ́n kàn ṣe. Ìgbà yẹn náà fi kọ record Aláàfin Ọ̀yọ́ tán fi nínú Synchro Feelings tán kọ nígbà yẹn.
Yeah, Synchro Feelings.
Yes, no. Ibi tán ti kọ yọkọlú yọkọlú kò wá tán bí Sunny Adégbàdé o àti dúpẹ́, ibẹ̀ náà ti. Then ara nǹkan tó tún wà unique, tó tún yàtọ̀ nínú orin wọn ni pé wọ́n ní ẹ̀bùn pé kán lè control. Ìgbà tí mò ń wo video clip eré kan tán lọ ṣe ní Japan ní 1983, ah, in fact, such a mammoth crowd, ó rí àkéyàn tó kó jọ nowadays, but bíi pé Ọlọ́run ṣa àwọn ọmọ ẹ̀yìn wọn fún wọn ni, gbogbo wọn ló ń blend pẹ̀lú jó wọn, pẹ̀lú tán bá ṣíjú báyìí, àwọn wọ̀nyẹn ti mọ nǹkan tán sọ, tán bá ṣọwọ́ báyìí, wọ́n ti mọ̀. So the coordination was perfect and that endeared him into the heart of so many people. Ẹ dẹ̀ rí i pé gẹ́gẹ́ bí orin wọn kan nínú album wọn kan tán ní tèní òjọ́ tàná, tàná òjọ́ tèní, ẹ rí i pé improvement máa ń wà ṣá ni. It's either there is introduction of a new instrument. That's why, for example, wọ́n ti nominate wọn fún Grammy Award now for three times. The first time was 1982, ngbà tán ṣe Juju Music. That Juju Music was a record that comprises many of his old songs, but tán tún wá remix, and it was so wonderful. Then lẹ́yìn ìgbà yẹn náà tún kọ The Return of Juju Music, London náà ti mix yẹn, náà ti ṣe. Then ẹ̀yìn ìgbà yẹn ní Odù tán ṣe ní, I think that 1998 or 2002, to comprise some of his old songs, but tán tún kọ in a very, wọ́n like láti máa tú orin wọn kọ, but wọ́n á improvise, wọ́n á tún kọ in such a way tẹ́ ẹ̀ ní mọ̀ pé Ó máa wà jazz, yes.
Ó máa wà jazzy.
Ẹ ti get gbogbo irú 365 is my number yẹn sìn.
Máa wà jazzy.
Ìgbà tán máa tún kọ, ìkan wà tán kọ fún Glo ńgbà yẹn, instead of 365 is my number, wọ́n fi kàn kọ 080085 0805 is my number, and it was such a melodious
0805. 0805. Mo rántí Seven Degrees North náà.
Seven Degrees North, yes, ẹ ṣe gan. Àwọn orin tán tún kọ nìyẹn. Then Aura tán kọ ní 1984, ibi tán ti kọ Gbọ̀rọ̀ Mi Rò. Àṣẹ ọ̀rẹ́ mi inú gbọ̀rọ̀ mi rò, ọba mímọ́ nínú ọdún tá a wà yìí, bàbá má jẹ́ àṣìṣe.
Ṣínú Aura yẹn ni Stevie Wonder ti play?
Yes, ibẹ̀ ni Stevie Wonder ti play harmonica. Àwọn ló play harmonica nínú track tó ń pè ní Àṣẹ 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 èèyà.
Okay, but òun ni last one, àbí, tí wọ́n ṣe fún Island?
Bẹ́ẹ̀ ni, òní last one kó tó di pé Island drop on. Ìgbà tí Bob Marley kú ní May 11, 1981, Island Music ńgbà yẹn, they were scouting for an African who can replace Bob Marley in the, I mean, singing authentic African music. And ìgbà tán dẹ̀ dim searchlight wọn, they settled for KSA.
KSA.
Although what led to their separation ni pé Island fẹ́ kán túnbọ̀ introduce more westernized rhythm and tunes into his music, but Sunny ò fẹ́ compromise the originality and the Africanness of his music. So I think that was what led to their because to their separation.
Separation. Ṣóun ló jẹ́ kí last album yẹn drop ni?
Ẹni?
Ṣóun ló jẹ́ kí last album tí wọ́n ṣe fún Island yẹn drop?
Bẹ́ẹ̀ni, ó wà lára, it's a contributory factor nígbà yẹn, because wọ́n àwọn yẹn, objective wọn were not met by Sunny not compromising.
But sir, eventually KSA remains the artist to experiment most pẹ̀lú juju music.
Bẹ́ẹ̀ni.
As in, I understand what mo sọ, àwọn ní juju artist sọ pé wọ́n fi oríṣiríṣi oríṣiríṣi instrument Kún.
Instrument. I one guitar, bass guitar, so many things, accordion, gbogbo ẹ̀.
A lot of things mọ́ sí juju. So àwọn kan, school of thought kan believe pé ibi tí wọ́n tẹ juju music sí, Òun ló fà á tí a lot of people ṣe tí wọ́n fi pé kíní ẹ̀ gan kò jùjú bíi tìgbà yẹn mọ́. School of thought kan ló believe bẹ́ẹ̀ pé he experimented too much. Okay, emphasis on too much. Ṣé ẹ agree?
Well, music generally is dynamic, and music is a function of a particular people. Like we all know, orin is a medium to pass message. There's a saying that one man's meal is another man's poison. Àwọn tó fi pé wọ́n ti experiment jù, opinion tiwọn nìyẹn. Mi ò rò pé wọ́n experiment jù, because tẹ́ bá ṣìrì náà, àwọn ẹwà èdè tó wà nínú, kò sórin tán kọ tó jẹ́ pé, in fact, mo ń wò pé téèyàn bá lọ study Yorùbá gan ní higher institution, tó bá fẹ́ mọ Yorùbá yẹn gangan dáadáa, kó máa listen sórí wọn. Ẹ wo irú orin kan tán kọ tán ní àwọn àgbààgbà ni wọ́n fọgbọ́n wọn igbá, ìgbà fọgbọ́n wọn ìgbà, ìgbà wa ní ká gbà ká fi kọ́gbọ́n, ìgbà ló nígbà ń lò, ẹ jẹ́ kí n lò gbà tèmi. Tẹ́ bá wò dáadáa, gbà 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 yẹn, ìfọ̀rọ̀ṣeré táwọn olóyìnbó ń pè ní pun, ẹ rí i pé ó jẹyọ ara wisdom. Ó ní nǹkan tí mo fi fi title ìwé yẹn ṣe kinní ni o. Ẹ tún wá rí i pé kò sí any orí àkàn tó rí any aspect of life Tán touch nínú orin wọn, either in form of admonition, ìbáṣọ̀rọ̀ ìgbéyàwó, ìbáṣọ̀rọ̀ kọ́mọ bọ̀wọ̀ fágbà, ìbáṣọ̀rọ̀ Ọlọ́run, ìbáṣọ̀rọ̀ kéèyàn má ronú.
tí wọ́n touch.
Irú tó bá ro ọ̀rọ̀ ara ẹ wò, ayé á sú ẹ, nígbà mìíràn ayé á dùn mọ́ ẹ. Ò bá ṣohun tó fẹ́ ṣe o kò yé ronú, kó túra mú, kó gbáradì, kó jẹ́ amújó. Inú album ọ̀rà tán ṣe ní 84 yẹn náà nìyẹn.
Ló wà.
Tó bá dẹ̀ ṣe ni pé kán fi ọ̀wọ̀, kán bọ̀wọ̀ fágbà ni. Ah, ó ní ìkan wà tán ti kọ pé àìbẹ̀rù àgbà ni ò jáyé ogun, ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà, àgbà ń bọ̀ wá kàn ẹ́ ò ẹ́. So tó bá jẹ́ pé kán báyàn wí ni, àwọn náà ti tún kọrin, wọ́n ní ẹ̀kọ́ tóbi kọ́ mi ṣèrànlọ́wọ́ fún mi yéye, ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn fi yé mi pé kí n múra síṣẹ́ ọjọ́ ń lọ. Màmá ń kọ́ mi, bàbá ń kọ́ mi, ẹ̀gbọ́n ń kọ́ mi, ẹbí ń kọ́ mi, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bí ìbáwí ló jọ lọ́jọ́ yẹn. So ẹni tó ń kọ àwọn ògidì Yorùbá bẹ́ẹ̀ yẹn, a lọ sọ pé ó experiment.
Well, Àwọn tó sọ yẹn, kì í ṣe nu lyrics, kì í ṣe bí lyrics ni wọ́n ń wò.
No, okay, the instrument.
Instrumentation ni. Tẹ́ bá ń sọ̀rọ̀ pa, kì í ṣe wọ́n sọ ní sọ èbú. Wọ́n kàn sọ ní sọ pé maybe he added too many things, just as nǹkan tí Island Records fẹ́ tán láwọn tí àwọn ò ṣe. Ẹ̀hẹ́, because èmi náà ti ka kíní ẹ̀ bí kan rí. Maybe eventually on his own wọ́n try láti, because okay, fún àpẹẹrẹ 19 mi ìmọ̀ yàtọ̀ ń bẹ̀rẹ̀ sí ní lo xylophone. Wọ́n lo xylophone nínú Àpàlà Synchro.
Àpàlà Synchro.
Synchro.
1974 l'Àpàlà Synchro.
74 Tí Jelili Lawal tí wọ́n kọ́kọ́ play.
Play, bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ pé àwọn náà kọ́kọ́ lo àwọn àyà instrument tí wọ́n lò ó pọ̀.
Tán lò níbẹ̀ yẹn.
Then coming to àwọn odù 7 Degrees North yẹn, ẹ máa rí i pé nǹkan tó ń play mẹ́ẹ̀, jazz ni. Ó àwa la mọ̀ pé jùjú ni, but jazz ni. Tẹ́ bá dẹ̀ wo àwọn concert, mo like concert KSA gan gan.
Gan.
Gbogbo mo máa ń wo àwọn Germany, Japan, UK, mi tiẹ̀ mi.
Japan, UK, London. Irú Èmi Àgbàdúrà tá ń ṣe ní 1978, èmi àgbàdúrà,
Èmi á dárayá.
Ìdánwò kí ìdánwò tó léde bá mi, Olúwa ń bẹ fún mi, yóò ṣẹ́gun fún mi, kí n ṣàgbẹ́kẹ̀lé, kí n máa gbà. London náà ti ṣe. Tẹ́ bá dẹ̀ gbọ́ orin yẹn, tẹ́ bá gbọ́ àwọn ìlú bẹ̀, ẹ rí i pé ó yàtọ̀ sí tilẹ̀, because they have better studio there and they have better recording facilities. So ó wà unique bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, wọn ò compromise the Quality Kìíní.
quality. kìíní ẹ̀. All right.
That may be my personal opinion anyway.
Yeah, of course, everybody wà entitled to opinion yẹn. Ò mean pé everybody enjoy music wọn náà ni. Ṣe mọ̀ ìbàdàn wọn ayọ̀ tẹ̀ ń bẹ́ẹ̀ pé àkèlè. Ẹ jẹ́ kí n tún wò síwájú o. Then mo ní láti appreciate the colourful, mi mọ̀ kí tẹ́ máa ń tẹ́ ń ṣe print, tẹ́ máa ń pè gbogbo àwọn photos, albums pátápátá tó dẹ̀ wà ní coloured format.
Gbogbo àwọn photos yẹn, Yes, the photos are meant to further expatiate on The message in the music. For example, tẹ́ bá sọ pé, ah, album báyìí, title ẹ̀ ní, year tán kọ́ ní, àwọn tracks ẹ̀ ní, ok, báwo ni album yẹn ṣe rí gan? By the time you ẹ rí i pé nísàlẹ̀ each of the picture, I made small Just to let people know that, okay, àwọn nǹkan tá à ń sọ nìyí.
Ẹ fi dates sí.
So that's it, because ìwé yìí, èmi gan fúnra mi, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀ mí nígbà tí mo ti bẹ̀rẹ̀ ìwé yìí tó jẹ́ pé, ah, ìgbà wo ni ìwé Sunny fẹ́ jáde, ìgbà wo ni ìwé Sunny fẹ́ jáde? But a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
How many pages gan ni? This is ó pọ̀ o.
574 pages ní.
574 pages.
574 pages, including the index and and everything.
Ó pọ̀. Ó pọ̀.
Olóòtú, ẹ jọ̀ọ́, ẹ má ní mo pé ọ̀rọ̀ mi pọ̀ jù. Nǹkan tí mo tún fẹ́ sọ nínú nípa ìwé yẹn ni pé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tá a bá mú ọ̀rọ̀ kan lára, maybe, ok, ẹ jẹ́ ká wo bóyá ẹni tó rò pé, ah, tòun ti tán, àbí pé Ọlọ́run ò ṣe fóun, àwọn ẹgbẹ́ òun ti ju òun lọ, kíní kan.
Ọ̀rọ̀ yín ò pọ̀ sir.
Nínú side two album tán ṣe nígbà tí Bobby Benson kú ní 1983, wọ́n kọ orin kan. Ó wà lára nǹkan tí mo ṣe title ìwé ní KSA Melodies of Wisdom. Wọ́n ní pé tí èèyàn bá dé ilé ìwòsàn, lẹ́yìn tó bá rò pé ti tòun ti tán, pé á yin Olúwa lógo, pé a sì ń sunkún ojú kéré, ẹ̀mí sọ pé tóun pọ̀ jù, a kàn ń sunkún àìlórí, àjànàkú sunkún orí tóbi. Wọ́n ní tí tálíkà bá délé olówó, bó ṣe ń gbólúwa ṣe pé, bẹ́ẹ̀ ni ó máa lólúwa fín. Á ní, ìwọ Ọlọ́run, ṣe bí ìwọ ló dẹ́ni gígùn tó dẹ́ni kúkúrú, ìwọ ló dá olówó tó ń ṣerú èyí sáyé, ìwọ ló tún dá tálíkà tó ń tọrọ jẹ. Ó ní ṣùgbọ́n tá a bá ro gbogbo ẹ̀ papọ̀, tí èèyàn bá dé ilé ìwòsàn, á yin Olúwa lógo, á máa gbàdúrà wípé owó ni o ní, àlàáfíà lògùn ọrọ̀, mo dúpẹ́ oore tó fún mi. So téèyàn bá ń gbọ́ irú àwọn orin wọ̀nyẹn, ẹ rí i pé kì í kàn ṣe pé wọ́n ń kọrin fún pé wọ́n ń kọrin lásán. Àwọn orin téèyàn jinlẹ̀, téèyàn ronú jinlẹ̀ kọ ni. Tá bá dẹ̀ ní pé ká máa yin Ọlọ́run yìí náà, iṣẹ́ pọ̀. Mélòó mo tiẹ̀ fẹ́ kọ nínú orin tó fi yin Ọlọ́run? Ó ní bọ́jọ́ bá yọ lówùrọ̀, á tan ìmọ́lẹ̀ sáyé. Tó bá dọ̀sán o, á di oòrùn fún wa. Bórùn bá mú o, a máa fi yẹn sáṣọ. Tó bá dalẹ́ o, á di òṣùpá fún wa. Bóṣùpá tí ń yọ níràwọ̀ ń yọ. Síbẹ̀síbẹ̀ atẹ́gùn ò dúró. À ń gba atẹ́gùn sára, a ò mọ ibi tó ti wá. Orísun omi la mọ̀, a ò mọ bí òjò ti wá. Ìfẹ́ t'Olúwa fẹ́ wá, ó pọ̀ lápọ̀jù láyé. So kéèyàn gbọ́ Ọlọ́run ga, kéèyàn kọrin ìfẹ́, kéèyàn kọrin advice, kéèyàn kọrin tó ìbáwí, gbogbo ẹ̀ ló pé, kò sí àṣàdànù.
Alright.
So,
Tá bá ní ká máa wọnú àwọn lyrics orin wọn, orin, how many albums la fẹ́ kọ? So Ẹ bá jà, ẹ já dúró ní ẹ ṣe iṣẹ́ kan bí báyìí.
Ó ti pọ̀ jù. Ẹ ṣé sir.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe tí mo sọ pé ó wú èmi lórí jù, òun ni èyí tẹ́ pín sí appendix 2 àti appendix 3. That's the discography gangan.
Ẹ ṣé sir.
Ẹ ti help me láti fi mi mọ̀ how reliable ni àwọn years tẹ́ fi sí bí appendix 2 yẹn, àwọn singles yẹn, how reliable ni àwọn years yẹn?
Ah, eléyìí tí ó wà ní appendix 2 yẹn tí a kọ, tá a break down bí a ṣe break láti 1974, that's the only aspect tí mo get through the net. However, mi ò rely lé ẹ rí i pé some of eléyìí tí mo get through the net yẹn, àwọn eléyìí tí mo fúnra mi research, that is tí mo rí album wọn gangan gan, tí mo dẹ̀ rí pé, okay, this is side one, this is side two, àní láti 1974 upward. Ṣe rí from 1967 láti Aláàánú Lolúwa, followed by Challenge Cup 1968 títí dé 1973 yẹn, I was not able to lay my hands on I was only able to get few of them, but not all of them, especially àwọn oní 3 3 minutes ayé ìgbà yẹn, ní 3 3 minutes.
Àwọn 3 minutes, and most of them wọn kọ year gan sí.
So
Wọn kọ year sí. Now mo ní nǹkan kan tó máa ń confuse mi yàn, bóyá ẹ lè help me out.
Okay.
Wọ́n máa ń sọ wípé KSA àti Sikiru Ayinde Barrister, Alhaji Sikiru Ayinde Barrister, pé wọ́n jọ record ní studio ní the same time. So Barrister máa ń sọ pé 66 ní first record àwọn, but 67 ni wọ́n máa ń wá sọ pé record first release KSA jẹ́. Now, nínú ọ̀rọ̀ wa, a ti mention 66, but nínú discography tó wà níbi, 67 ni.
Nǹkan tó
Yíyàwó gangan ni record KSA àkọ́kọ́ jáde?
Ok, ẹ ṣe, olótú. 1966 ganan bẹ̀rẹ̀ eré tán, really bẹ̀rẹ̀ tán di band leader. Ẹ rí i pé wọ́n ti kọ́kọ́ wà lọ́dọ̀ Ìdòwú Owó Ẹ̀yẹ kán tó wá sọ́dọ̀ Bàbá Sàlá, kó tó di pé wọ́n dá dúró tán. 1966 náà bẹ̀rẹ̀ eré, ṣùgbọ́n the first time tán máa record, tán máa ṣe record síta, òun ni 1967 yẹn.
67?
67.
Ṣé yẹn mean pé 67 ni Barrister kọ́kọ́ release?
Mi ò lè sọ.
Àárín yẹn ṣì wà kò sí Clear, kò clear sí mi ò bí ó clear sí ẹlòmíì.
Dicey. Mi ò, torí nǹkan tí mi ò bá fi bẹ́ẹ̀ mọ̀, mi ò kì í sọ. Mi ò mọ̀ tí mi ò lè sọ much nípa ti Barrister.
But ẹ confirm ti KSA?
But I confirm it pé 67 ni, 1967 tán fi ta 13 copies, àwọn fúnra wọn gan sọ.
pé 67.
But it was even encouraged because nígbà tán ń gbọ́ lórí Nigerian, Western Nigerian Broadcasting Corporation, WNBC, WNTS, nígbà yẹn, inú wọn dùn pé ṣé àwọn náà di ẹni tó ń kọrin tán ń play lórí rédíò. So àwọn ò tiẹ̀ mind the number of copies tán ṣe ńgbà yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rántí pé 67 yẹn, Civil War ti wà ńgbà yẹn gan. So by 1968, nígbà tí Challenge Cup máa ṣe tán, máa ṣe from 13 copies in 1967, wọ́n ta 500 copies the following year, 1968. So ìyẹn boost ìyẹn motivate wọn pé, ah, so I can also make it. And from then it has been forward ever, at least musically.
67 to 73, àwọn singles tó ń ṣe: Aláàánú Lolúwa, Yẹ̀kínní Àkàndé, Colonel Adéyínká Adébáyọ̀, Gba Civil War nìyẹn, Ewu Jàǹbá Mọ́tò, Ọmọọba Ṣíjú Adéláyíwọlá Fọláṣadé, Láyíwọlá Fọláṣadé,
Adébáyọ̀. Afọláṣadé, Colonel Benjamin Adékúnlé.
Adékúnlé, Ọlálékan Sàlámì, then Challenge Cup 68, and Wọ́bà Àwarawa, Alimekudi, Àjọ̀nú Onígìtá, then Tony Clark, Àwarawa, Àjòjọ Bílé. Then títí dé rí ibi tí lékele ibi.
Ibi lékeleke gbé ń fọṣọ, ẹyẹ àparò Ṣe rí 1974 náà tún orin yẹn kọ.
kò lè mọ̀.
Ibi lékeleke gbé ń fọṣọ yẹn, wọ́n ti kọ́kọ́ kọ ní 1970 either 69.
69.
Bẹ́ẹ̀ wọ́n wá tukọ̀ ibi lékeleke gbé ń fọṣọ yẹn, òun ni side two Synchro System. Ṣe rí Synchro System yẹn tí wọ́n kọ́kọ́ 1974 gan náà kọ́kọ́ kọ́, tí wọ́n fi kọ́ Synchro System, pé tó o bá láya o tàbí tó o bá ti lọ́kọ.
73 ní Synchro.
Kò kọjú sísan, no, 1974 ní sà. Kò kọjú sísan ní alá 74 ní Ẹ Kìlọ̀ Fọ́mọ Ọdẹ. 74 náà dẹ̀ ni pé ni wọ́n kọ Ẹ̀ṣù biribiri ẹ bomi o.
And the other side, Ẹ Kìlọ̀ Fọ́mọ
Iwájú lọ́lọ́kọ. 74 nìyẹn. 74 nìyẹn. 74 yẹn náà ni kíní Synchro System náà kọ́kọ́ ṣe kán tó kọ.
So Synchro kì í ṣe 73, àbí?
Kì í ṣe 73, 74. 75 ní Mo Ti Mọ̀ tó wà nù àpàlà Synchro náà fi yẹn ṣe. Ṣé ẹ mọ̀ pé 74 tó kọ́kọ́ kọ bí wájú lọ lọkọ yìí wà mí lọ, nǹkan táwọn èèyàn sọ, táwọn gan fúnra wọn dẹ̀ ti sọ ńgbà kan ni pé ìgbà yẹn náà la lè sọ pé wọ́n wà nínú agbami ayé iṣẹ́ orin kíkọ, cause ìgbà yẹn ni agreement wọn pẹ̀lú African Songs headed by late Chief Bọ́lárìnwá Abioro, tí èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn and so on and so forth. Emperor Peter ńgbà yẹn, ọmọdé, I don't know tí bóyá àwọn ló ṣà wà ní in between táwọn jíjọ ń kọrin síra wọn gbà yẹn. And when the coast was now clear, wọ́n wá tún orin yẹn kọ pé Mo Ti Mọ̀. 74 mi ò mọ̀, 75 mo ti mọ̀. Aha, pé mo ti mọ̀ ayé o, mo ti mọ̀ bàbá ń kígbe má lọ má lọ, iṣẹ́ ajé wa làwa ń wá kiri, wọ́n fi kọ ìyẹn.
Alright, 69, Olówó, tí wọ́n fi ya Bob Adéníyì àti KSA síwájú.
Síwájú àbọ̀.
Ó rẹ̀ pé extended play ni.
Bẹ́ẹ̀ ni.
Yes, Ẹ̀dá ń Retí Ẹlẹ́yà, ṣé mo rántí yẹn ṣá?
Ẹ̀dá Retí Ẹlẹ́yà, Ẹ̀dá Retí Ẹlẹ́yà yẹn, kinní gan ló popularize track yẹn, mo ti gbàgbé orúkọ. Wọ́n ń retí ẹlẹ́yà bólẹ̀ fi tolúwa sí o.
No, Ẹ̀dá ń Retí Ẹlẹ́yà lé 70.
Ẹ mo mọ̀, kì í ṣe KSA ló kọ ìyẹn, mi ò mọ ẹni tó kọ ìyẹn.
Prince Adékúnlé ló kọ ìtẹ́ ẹ̀kọ́ yìí.
Kí lẹ sọ?
Prince Adékúnlé.
Prince Adékúnlé, okay.
And èyí tẹ̀lé kọ yìí should be 76.
Oh, okay. So wọ́n retí ẹlẹ́yà àti Sunny Adé tí ó ti wáyé before títí wọn.
Ẹgbẹ́ ìgbìmọ̀, mo gbin lásòkò ibi iṣẹ́ bá rí lómi abọ́mọkùnrin.
Mo gbin Láàmì sóko, mo gbọ́ tán tún kọ tẹ́lẹ̀.
tán tún Kọ, then ìjà parí.
Ìjà parí. Ìgbà yẹn ni civil war end, 1970, the 30-month civil war. The civil war started in 1967 and ended on the 30th of January 1967. So orin tán kọ ńgbà tí civil war parí ni ìjà parí.
Orin èwo náà wá kọ ńgbà tí àwọn àti tó ń kọrin tó ń parí ìjà àwọn àti Ebenezer Obey?
Kì í ṣe pé wọ́n ń jà gan náà.
Ẹ̀bọ̀n wọn ṣáà kọ pé kó.
1973 ní 1973 tán kọ Miliki Sport ganan ti jìjọ kọ orin yẹn gbà yẹn pé báwo mo tiẹ̀ fẹ́ rántí bọ́n ṣe kọrin yẹn. Wọ́n ní bí Sunny Adé bá ń kọrin, wọ́n ní Obey ló ń bá wí.
Ti later nìyẹn, ìkan wà tó ti wá ṣáájú yẹn. Ìjà parí, mo ṣe play ẹ̀ lánàá ní rédíò. Ẹ já kúrò mẹ́ẹ̀.
Alright.
Mo kàn try káwọn èèyàn mọ àwọn nǹkan tó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó náà Mo appreciate it.
Nkrumah, 71 Nkrumah àbí?
71 ní Nkrumah.
According to nǹkan tó wà nínú ìwé.
Nkrumah Demuye o, Nkrumah, the former late president of Ghana. I think bóyá ó dàbí pé year yẹn náà kọ. Ok, 72 ní Rex Lawson. Rex Lawson tó ní tán kú nínú accident. Kọ̀ọ̀rún rè Ferdinand Rex Lawson.
72 nìyẹn jáde àbí? Ok.
Because, yeah.
Then Ogun
Ó inú album tán kọ, inú ilé o làbọ̀ sí ní oko, ẹ̀yìn ẹ̀ ní side two ẹ̀ ní Rex Lawson nígbà yẹn.
Sinmi oko.
Kò débi tó lọ kó tó ṣe gẹ́gẹ́ ikú.
Ilé làbọ̀ sí But according to kíní tó wà níbí, 71 ní wà níbẹ̀.
Ok, fún ilé làbọ̀ sí mi oko.
And bẹ́ẹ̀ náà ní Rex Lawson wà.
Ok, á jẹ́ pé nǹkan tó jẹ́ nìyẹn.
Then Ogun by popular request, that's Ògúnlákáyé àbí?
Ògún by popular request. Má jẹ́ àríjà tí tán ti kí Ògún bẹ̀ ṣá. Ẹ máa máa ṣéun mi bí o, dákun dábọ̀ fìyè dénú, dákun dábọ̀ fìyè dénú, ọmọ dára ó wá dilé Ògún o nírè ọkọ mi tán fi kí wọ́n ní popular request by his town people Ondo náà fi ṣe ń gbà yẹn.
Okay. So Mr. Adenaike, ibẹ̀ náà ti Olóòlù, ẹgbẹ́ board.
Adenaike Olóòlù. Ẹgbẹ́ board, Constant Star.
Then Ogun, the volume 6. Ìyẹn náà, according to nǹkan tó wà ní ìwé, 71, 72 Nkrumah.
Nkrumah.
72 Afàìbáwọnjà.
Àfà ìbáwọn jà wọ́n.
73 ìṣẹ̀lẹ̀ yìí le jù, the other side.
Accident kan, air crash kan ló ṣẹlẹ̀ nígbà fáwọn tó lọ Mecca tí gbogbo wọn perish ní.
Then 73 Ògìdán ò ní ṣe bábà.
Ògìdán òní Bẹ́ẹ̀ ni, kájáde bẹ́ẹ̀ lọ gẹrun.
Double album ní lọ́dún yẹn. Ìbànújẹ́ mọ níwọ̀n, àríyá ọdún kẹwàá.
Ìbànújẹ́ mọ́ níwọ̀n fẹ́ni tó rí gàrí wa mú.
Then 73 Sunny ti dé.
Sunny ti dé, ó ti dé sẹ́, ẹ sì mi ariwo, ẹ bá sì mi agbájá, ẹ jẹ́ ká tú kẹ̀kẹ́ sílẹ̀ ká wá fi jó bẹ́ẹ̀.
Ó yàtọ̀ sí Bónípẹ́lẹ́ ń rojú.
No, inú ibẹ̀ náà ni.
Ṣé inú yẹn?
Bẹ́ẹ̀ ni, Bónípẹ́lẹ́ ń rojú, alábàjá fàmúra, Sunny ti dé, orí ò gbọ́dọ̀ fọ́.
Ẹ Sunny ti dé kan wà tó jẹ́ Sunny ti dé, ó ti dé sẹ́.
Inú ẹ̀ náà ni.
Bọ̀ Sunny ti dé mélòó ló wà?
Ẹ wẹ́.
Ó dàgbé Sunny ti dé.
Gẹ́gẹ́ bá a ṣe Sunny ti dé tí mo tún lè sọ pé 1986 kan wà tó fi kọ́.
Sunny ti dé.
Sunny Jìtádé orin ti dé.
Mo ti rí, mo ti rí. The master ìyẹn kọ́. Sunny ti dé máa jẹ́ mẹ́ta bẹ́ẹ̀. Sunny ti dé kan lélẹ̀, the master guitarist. Sunny ti dé. Bẹ́ẹ̀ náà ti kí Kọ́láwọlé Baker tàbí the other side ẹni Akúnlẹ̀ Àtẹ́wàdúrà.
Àkúnlẹ̀ àtẹ́wọ́ àdúrà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Akúnlẹ̀ Àtẹ́wàdúrà. Sunny ti dé kan nìyẹn.
Kan nìyẹn, ok.
Then another Sunny ti dé òní tí Bónípele ń rojú.
Kí ni ilé tí Alábàjá fàmọ́ra.
So Sunny ti dé àkọ́kọ́ yẹn, wọ́n fi kí àwọn, wọ́n mention àwọn band boys wọn bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí mi ò bá ṣe mistake.
Bẹ́ẹ̀ ni, wọ́n mention àwọn, ṣé mo ti rántí orúkọ wọn? Josie Akínlẹ́yẹ, Daniel Akínlẹ́yẹ, Josie, many of them, Bob Aládéníyì, Tiamiyu Àyàn, And so on and so forth gbà yẹn.
Then ẹni pé 74 ni Synchro jáde, àbí? Synchro System.
Bẹ́ẹ̀ni. Synchro System, àbí 73 ló wà ń bẹ̀ yẹn?
No, 74 ló wà níbí. 73 mo ṣe máa ṣe research tèmi náà pa ẹ̀.
Ẹ ṣe research, ẹ ṣe research tán fi ya àwọn obìnrin tán kọjú síra wọn báyìí.
Tó ń jó synchro. So
So ibẹ̀ náà ti lo, mi ò mórúkọ tán ń pe instrument yẹn, nígbà tó bá ná blow siren báyìí. Ayé ibẹ̀ náà ló ti kọ́ ayé lé o, ọ̀rẹ́ mi, ayé lé o, ayé lé o,
ọ̀rẹ́ mi, ayé ṣòro.
Ẹ̀bẹ̀ mo
Fún bàbá ayé káyé máa má bá mi jà òde.
Aṣọ yìí ó máa fàyà mọ́ wa lá.
74, Ẹ kìlọ̀ fọ́mọdé. Wọ́n record in August 1, 74. 75, Mo Ti Mọ̀.
Mo ti mọ̀.
76, Live Play. The album was not written out in tracks. But the popular tunes there were Ṣùkùṣùkù Bámbám, Níbo ló kọ́lé rẹ̀ sí? Ẹ lọ ṣọ́ra, Ifá tí ó dá, Ìjì Ogbè ló kọ́kọ́ yọ sí ẹ.
Ìyẹn ni wípé ire ni. Bẹ́ẹ̀ ló ti kọ mo dá kẹ́kẹ́ nílé o, onítèmi ọ̀kan ni Ọláníyàn Aláwọ̀dé o.
Aláwọ̀dé o. Ìbẹ̀rẹ̀ aláyé.
Àwọ̀ àgòrò bàbá ni o, bàbá ni bàbá ń ṣe.
Then the other.
Ibẹ̀ ló ti kọ ọlọ́gbọ́n kọ́lé rẹ̀ sórí àpáta, níbi tílẹ̀ dé tílẹ̀ náà kò níwò, àṣìwèrè kọ́lé rẹ̀ sórí iyanrìn, afẹ́fẹ́ sì wá fẹ́ ilé náà yí lulẹ̀. Níbo lẹ kọ́lé yín sí?
Mo kọ́lé mi sórí àpáta.
Èmi kò jẹ́ kí ilé mi gbé lọ́run, mo fẹ́ ìgbàlà, ìgbàlà mo fẹ́, kọ́lé mi sórí àpáta ayérayé. Ẹ̀yin bàbá lógo ló tọ́kẹ́ tún wáyé ọmọ rẹ̀ lógo.
Ṣé ẹ rò pé bàbá ẹ rò kán lè rántí gbogbo àwọn orin? Ṣé wọ́n lè rántí?
Ìgbà kan wọ́n ti ẹ̀ interview wọn gan, àwọn gan ò tó ṣe mọ̀. There was a time when he was asked pé ẹ tiẹ̀ ti ṣe tó album mélòó báyìí bàbá? Wọ́n ní sọ́n rí la ojú wọn báyìí, wọ́n ní wọ́n ṣe báyìí, wọ́n ní kéèyàn kan tún já kan sí kó wá jẹ́ 111, that is 101, 111 albums.
Àwọn ti ṣe.
Àwọn ti ṣe as at then. So there is possibility that bóyá ṣe bí mẹ́rin sí báyìí kó jẹ́ bí 115, apart from àwọn míì tán tiẹ̀, then live play lóríṣiríṣi.
Muritala ó wá after Life Play.
Yes, but the two were released in 1976. Murtala was killed February 13th, 1976. Mo rántí dáadáa.
Ṣé Life Play yẹn 76 ló jáde, àbí?
1976 náà ló jáde.
Then Festac.
Festac 77 nìyẹn ńgbà tí a ṣe Festac. Tó kọ "Welcome, welcome, ladies and gentlemen, you are welcome to Nigeria, where the Festac is taking place here in Nigeria, in Africa."
So Synchro Feelings Chapter 1, 77 nìyẹn. Ìyẹn náà fi kí Aláàfin àná.
Wọ́n fi kí wọ́n fi kọ bó ṣe pọ́npọ́n tó fi kọ, màá rántí sìn, Synchro Feelings, ijó tuntun tó tún dé, ẹ rọra fẹsọ̀ mí àjò, ẹ rọra fẹsọ̀ mí àmì, ẹ rọra fẹsọ̀ mí àjò, ẹ rọra fẹsọ̀ mí àmì, Synchro Feelings, ijó tuntun tó tún dé. Then ìgbà tó wá kọ kínní, wọ́n really kí ọba Aláàfin bẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀.
In fact, tẹ ẹ ẹ ẹ wọ́n ní mo ṣe bá kábíyèsí láyíwọlá o, kábíyèsí o, Adéyẹmí o, Aláàfin o, tọba ní ó ṣe. Adéyẹmí, mo kúnlẹ̀, mo pàgúnmọ́wọ́, ta ní jẹ́ kásẹ̀ kan náà gangan níwájú ọba? Kò sólúwa rẹ̀ níwájú Adéyẹmí Aláàfin Ọ̀yọ́. Àwọn la fi ń jó ọba, òkìkí kì í pọjọ́, ariwo kì í poṣù, igbe yìí ò tó ọgẹ́ ní gúnké, ọ̀rọ̀ òkìtì ti tó Làmídì, ọmọ ọlọ́lá tó tún jọba, ọlọ́lá ńlá, ọkọ lọ́lá, ọkọ yín lọ́lá, bàbá lọ́lá, tó jogún ọlá, tó jogún aṣọ. Aláàfin rẹwà tilétilé, ọba tó dára bí ọkìnrin, ọkùnrin wọ̀ bí ọjọ́rọ̀, sẹ́ríkì olówó, afínjú olówó, dálémọ fólówó, ó tún dálémọ fówó fúnra ara ẹ̀. Àbí bàbá nígbà nígbà, ikú bàbá yèyé, àtàndá lówó lódù bí ìyèrè. Ó ní ṣe ní bàbá ní ló gòkè ọ̀wìnì tán tó wo Fúlàní tìyígí, tó ní ta lẹrúkẹ́rú fojú di, ta ní karambà ní fojú ìṣẹ́ wò, táńpápá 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 sábà sọ pé rọrí pópó ọlámọ lójúgun pẹ̀lẹ́bẹ̀ ń lẹ́sẹ̀. Adéníran Àlàbí ní bàbá tó bí ẹ sáyé.
Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdán ọbẹ̀. Ó ní atóbi nílé, atóbi lóko, èèyàn tó tún sùn lé tó ń bara ẹ̀ lẹ́rù, ọ̀mọ̀wé irúnmọlẹ̀ tí ń gbénú ààfin, eégún ṣoṣo tí parí ike ọba tí gbadé ọba kárí ọba, ẹ̀rù kò sí Lámídì no. Ó rí lè kí ọba yẹn débi pé
Ẹ̀yin gan try tẹ gbé kíní ẹ̀ sórí.
Ó wà nínú ìwé yẹn, ó wà. Mo Ó kọ́, wà nínú ìwé bí mo ṣe kọ́ yẹn, gbogbo ẹ̀ ló wà níbẹ̀ bẹ́ẹ̀, ó wà níbẹ̀.
Ok, ẹ kọ́ jáde. Ẹ try. Èmi á gbàdúrà. 77 lẹ pè ń bí o.
A jẹ́ pé mistakes. Èmi á gbàdúrà is 1978.
Ló jáde.
Ló jáde, ló jáde. Yeah.
Then Mo Fẹ́ Dàbí Jésù.
Mo fẹ́ dàbí Ọlọ́run mi, Jésù, Jésù yé o, kò sọ̀rọ̀ bí.
Then Sound Vibrations.
Sound Vibration yẹn ni kìtìkìtì kìtìkìtì, kìràkìtà kìràkìtà, orí bàbá mi yé o.
The other side
Rògbòdìyàn ilé ayé yìí papọ̀ jù.
The other side ni Ọdẹ Ti Pògìdán Sóko.
Ọdẹ má ti pògìdán sóko.
Lẹ́yìn yẹn, 365.
Ibẹ̀ ló ti kọ
My Number.
Ewé ní kájá ká máa wulé gbó, ká máa wulé, ká máa wulé gbó, ewé ní kájá ká máa wulé gbó.
Bẹ́ẹ̀ náà ti kí Moshood Balógun fi
Ó fi gúgúrú ṣe ohun rere, ó fẹ̀pà ṣe ohun rere, ó fi gúgúrú ṣe ohun rere. Bẹ́ẹ̀ ni.
Then lẹ́yìn yẹn 365, lẹ́yìn yẹn 79, Royal Sounds.
Aha, ibẹ̀ yẹn ni wọ́n ti display instrument.
Àríyá.
Ah, ibẹ̀ yẹn ló ti kọ "Àríyá has no end, Àríyá is unlimited." Tẹ́ bá wò ó dáadáa, instrument ní gbogbo.
Because one yẹn yàtọ̀ sí two, side two.
Side two ní ibi tó ti kọ "Ọmọ aráyé kò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni, ọmọ aráyé kò fẹ́ ní fọ́rọ̀ àfẹ́dá ẹni."
Side one yẹn jọ bí concert music. Then the other side yẹn dàbí juju.
Yes, I think Bí ìgbà tó bá ní èèyàn ṣe mọ̀ irú Fẹlá ń sìn tí Fẹlá bá, most of Fẹlá's album, tó bá fi first side ṣe tó fi kọrin, side two instrument ni. So bí ìgbà tó bá ní, I think he adopted that style and instrument ìgbà yẹn, ó really, because tẹ́ bá wá wo Searching for Love tán ṣe ní 1980, ẹ sì rí traces instrument tán lò ní inú Royal Sound yẹn, ẹ rí nínú I'm Searching for My Love yẹn.
So, 79 ní Ìṣèjọba Lórí Iyán, àbí?
79, that's another album. Ìṣèjọba lórí iyán, kẹ́ni máa níjọba òṣìkà, ẹni tí a ṣẹ̀ tí ò dáríjì ni, tó bá fúnni lóbì ká má máa jẹ tàràràrà tàràràrà tàràràrà.
The other side, ṣé bẹ́ẹ̀ lọ́nà ti kí ẹnìkan tí wọ́n kí tí wọ́n kọrin pé tó bá má bá má bá má bá má bá jà, Má bá má bá má bá jà.
Bẹ́ẹ̀ ni. Ìyá ti fún ẹ, mo fẹ́ràn tí ẹni tán kan yẹn tó kí n bẹ́ẹ̀ yẹn.
Délé Adéyẹmọ.
Délé Adéyẹmọ ó ní, so nígbà tán kì í dé ibì kan ní ìyá ti fún ẹ náà, bàbá ti fún ẹ náà, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò ní jáde mọ́, ó ti dá mi lójú pé ìyá ò ní gbà, bàbá ò ní gbà tó bá ló ṣe mọ́, ṣá máa jayé orí ẹ àjẹpẹ́ àwọn para wa láyò ó tó
Mo fẹ́ wo bó ṣe débi torí pé kí n tó mọ part yẹn kọ ibi, ah, gbọ́dọ̀ máa ń gbọ́ dáadáa o.
No, ẹ sọ, ẹ sọ máa.
No, ibi tó sọ pé ibi tó ti kọrin pé
Ó dé níbi ẹni o.
Má ba má má bá má bá má bá má.
Ó ní ẹ tó bá bínú kódà tó bá ti yarí
yẹlẹ́bẹ̀ sí, má bá má bá má bá má bá jà.
Má bá má bá má bá jà, torí pé ìyá ti fún ẹ ná, bàbá ti fún ẹ ná, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò ní jáde mọ́, ó ti dá mi lójú pé ìyá ò ní gbà, kódà bàbá ò ní gbà tó bá ló ṣe mọ́.
So
Ẹ wá rí, wọ́n wá lu àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ kan àti ìlù kan bẹ́ẹ̀ yẹn. Ó dùn gan, it's a very wonderful.
1980, I'm Searching for Love.
Yes, ibẹ̀ ló ti kọ́ "I'm searching for my love."
So ó ní ó dàbí extension àríyá.
I'm searching for Yes, ẹ ti get it.
tó experiment mẹ́ẹ̀ náà tó.
Mẹ́ta, oh mama, she's far away.
She's
Eh, eh, eh. Then towards the end ló ti kọ́, "Oh dear, it's a long time ago I've been searching for you. Remember before we part, you promised to be back."
Gbogbo side yẹn English lyrics ni.
Very English lyrics ní throughout. Side two ẹ̀ ló wá ti fi kọ fẹ́ràn tí side two Searching for Love yẹn sìn.
Ìgbàgbọ́ mi dúró.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù. Èmi kò jẹ́ bẹ̀rù, Ibì kan torí wọ́n wá pẹ̀lú mi, ṣàwo Jésù aṣẹ́gun, àwa fẹ́ràn rẹ̀.
1980, Ẹ̀fà Lábẹ́léwé. Ẹ̀fà Lábẹ́léwé lábẹ́ tó yanjú.
Ṣe rí 1980 yẹn, wọ́n introduce àwọn instrument kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ní agbára mi. I can't remember the name of those instruments now. Kan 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 mm. Ẹ̀fà lábẹ́léwé lábẹ́ tó yanjú, fóníṣọ̀nà lóhun tí ṣe tán, ẹ má forí ògòǹgò wéta tí òró ọba ẹyẹ ní ṣe.
Tí kìíní yẹn lèmi gbádùn ti concert yẹn.
Tí tán yẹn, kíní ni Bob Ohiri ló ta gìtá yẹn, òun ló ta gìtá yẹn. So towards the end of that record náà ti wá kí ọ the late Ọba Síjúadé tó fi wá kí kábíyèsí lẹ̀rọ bára aláṣẹ ọba.
Then 1980.
Síjúadé Ọ̀nífẹ̀.
Orí mi yé o, jàjà fún mi. Afẹ́fẹ́ ẹ̀yẹ.
Ẹ bó ṣe mọ̀, ó tún tú orí mi jà fún yẹn mi yẹn kọ́ bọ̀, bó ṣe kọ́kọ́ kọ ní pé orí mi yé o jà jà fún mi, ẹ̀dá mi yé o jà jà fún mi, orí ẹni ní gbére kò ní pam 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 param param tam tararara, orí gbogbo rere gbé mi dé.
Ìyẹn náà ṣe ní ó ní western influence náà.
Ó ní to some extent.
Ó ní western influence, eh.
Ibẹ̀ ló ti kọ ẹlẹ́dàá mi máa gbàgbé mi yé o, ò bá máa já o.
Wọ́n á change ni.
tó wá bẹ̀rẹ̀ Tán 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 tán, olówó jẹun jẹ́jẹ́, jẹun jẹ́jẹ́, òtòṣì jẹun wọ̀mù, jẹun wọ̀mù, àwọn òtòṣì tó ń bọ̀ lọ́rọ̀ ọjà, ojú ni wọ́n yá, òjò ọlá tó ṣú, Èdùmàrè jẹ́ ó rọ́dọ́dọ̀ mi, torí àpè mọ́ra o là ń pè tèmi dire. Ibẹ̀ ló ti wá kọ míkí míkí bàbá mọ́ dínà.
Ajimiki bàbá Mọ̀tínà. The other side, ọmọdé òmìnira.
Ọlọ́mọdé ò mẹ́la, ó ló mẹ́la kátákátá. Tán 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 tán. Láì mọ̀ pé ẹ̀là kátákátá o, ọba ìjà agbétànà dànù látúngbé tuntun dé.
1981. Bàbá ọ̀run àwa ń bẹ̀ ọ́,
àwo lẹ́sẹsẹ rẹ̀, dákun jọ̀wọ́ bàbá wáyé, ìgbẹ́kẹ̀lé àwa ẹ̀dá ó wá dọ́wọ́ rẹ̀ bàbá ọlọ́run ọ̀run, dákun má jẹ́ àṣìṣe.
Dáadáa. Àwọlẹ̀ síwájú rẹ̀, dákun bàbá.
Tẹ́rẹ̀ tán
Àwọn Démọ́lá Wáyà nìyẹn.
Tán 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 pararan taran taran pam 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 pararan tán tán taran taran tán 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 taran.
Tàràràrà. Ó yàtọ̀ sí tàràrà tàràràràràrà. Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
Inú album mi nìyẹn.
Tán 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 taran taran taran. No, inú album yẹn náà ṣe.
No, not to play.
Inú ẹ̀ náà ṣe.
Ok, side two yẹn ni Màjá yóò dìde 81.
Tẹ́ bá rí Màá Jayé Òní yẹn, oh my God, mi ò mọ orúkọ instrument yẹn, but ó dàbí keyboard báyìí ni, but kì í ṣe keyboard. Ẹni tó ń play, tẹ́ bá wo concert Japan yẹn, ó wà níbẹ̀.
Ó wà ńbẹ̀.
Tó fi lẹ́yìn ìgbà tó kọ màá jáyé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o, màá jáyé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o. Ìgbà àkọ́dá ó dá tiẹ̀ sórí ewé, ìgbàrà ṣẹ̀dá ó dá tiẹ̀ sílẹ̀ pẹpẹ. So ìgbà tó wá kọ kí ni a gbọ́ tán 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 tán.
Àwọn yẹn ṣì nìyẹn o.
Tán, ẹ̀hẹ̀. So ẹ gbádùn. So ìgbà tó kọ yẹn tán ló bẹ̀rẹ̀.
Orin kan wà tí wọ́n máa ń kọ ní concert nígbà yẹn. Pẹ́ńkẹ́lẹ́ o.
Ok, Pẹ́ńkẹ́lẹ́.
Ṣé wọ́n fi ṣe record rárá?
Ó fi ṣe record. Ó ní record tán ṣe ní 1983, àjò àjò ni mo yún, àjò ni mo.
Pẹ́ńkẹ́lẹ́ wà ńbẹ̀.
Pẹ́ńkẹ́lẹ́ yẹn is a track, ẹ wò ó nù bẹ́ẹ̀.
Ok, ẹ àmàdé bẹ́ẹ̀ sí check ẹ̀ kí èṣù tó di yán ràgùn oṣù lódò.
Kì í ṣu tó di yán agóṣù lódò. Ó ta àwọn gìtá kan bẹ́ẹ̀ náà tó ní agbára, kágbàdo tó dẹ́kọ̀, alọ̀ wọn papọ̀, alọ̀ wọn papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé, bàbá tó bí ní kẹ́bí. Ibẹ̀ ni.
Tí mo ń sọ lẹ́ẹ̀kan.
Ibẹ̀ ni.
1981, Òṣùpá mi tó lé.
Òṣùpá mi tó lé, kó lè dọjọ́ alẹ́, ìràwọ̀ mi tó ń tàn Kó má ṣe wọ òkùnkùn. Ẹ̀dá ń ṣe kágùn kákúrú, Olúwa nígbé níga. Elédùmarè ní ọba ní gbé níga.
82, Máa Jó.
Ẹ máa jó ẹ, èrò tó dúró, ẹ dún mọ́ bí, ẹ sún mọ́ bí, ijó ti yá. Ẹni tó jókòó, ẹ dìde, ẹ múra síjó. Ìlú ń dún kànràn, orin ń lọ mẹ́lọ́mẹ́lọ́. Tó bá ṣe pé èmi ni wọ́n ní, máa múra síjó, máa gbégbé ìrònú ọkàn mi
tó ń lọ lọ́wọ́. Máa jó, máa jó,
máa jó, máa tún mẹ́mu, máa fi pàrònú rẹ̀ tán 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 tán. Bí ẹgbẹgbẹ̀rún ènìyàn bá kú ní Sátidé, mọ̀ dájú pé orin àwa yin Olúwa la ó kọ nílé ìsìn ní ọjọ́ ọ̀sẹ̀ tó bá tẹ̀lé. Kí la tún fẹ́ bá Ọlọ́run fà bó ti ṣe ṣiṣẹ́? Níwọ̀n ìgbà tí ẹ̀mí ń bẹ, ìrètí ń bẹ. Tó bá ṣe pé èrò ọkàn mi ó jọ tiẹ̀, máa jó. So,
This album, that's 82. This album was KSA's debut international album. It comprised some of his old tunes, now blended with modern instruments that gave it different thrilling tunes. The album gave his foreign audience a taste on vinyl for the first time. His timeless hits. It was the success of this album on the competitive foreign market that prompted Island Records early in 1983 to sponsor KSA on promotional tour of some American and European states. That's Màá Jayé Òní àti the other side, Jà Fún Mi.
Kíní ni wọ́n pè Juju Music ní title Album yẹn, and it was just a combination of many of his popular lyrics nígbà yẹn, bí irú Aládé ò tọrọ aṣọ ìyẹn wà ń bẹ̀, Samba wà ń bẹ̀, Máa Jayé Òní wà ń bẹ̀.
Title ẹ̀. Ó wà ńbẹ̀. Wọ́n compile it track by track, àbí?
Wọ́n compile track by track.
Okay, 1982, Ìjìnlẹ̀ Odù, according to According to bàbá yìí, keyboardist wọn nígbà yẹn, Jonah Williams, wọ́n ní bẹ́ẹ̀ làwọn tí wọ́n kọ́ lo keyboard.
Mo gbé náà fíyà mi dé. Ìjìnlẹ̀ Odù.
Experimentation náà ni, because overdub náà ṣe ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó.
Tọ̀rọ̀n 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 tọ̀rọ̀n, ẹ bá jẹ́ ká fọkọ láya sílẹ̀, ká rọra takété, kóńkó jábélé lọ́rọ̀ rí. Àwọn débì kan nu abọ́rùn yẹn tó ní aya tó pawó tọkọ ní í ṣe. Èmi ò mọ orúkọ Instrument yẹn, but I mean, it was very pleasant, very very very.
Instrument yẹn. Àríyá Special album ni Agbẹ́kìíní.
Agbẹ́kìíní ọ̀hún dé, wáyà tuntun, asọ̀rọ̀
má gbé sí ọ̀rọ̀ tí bá dẹ̀ ti bẹ̀rẹ̀
Iná ti jókòó, iná ti jó dórí kókó, Èdùmàrè oníjọ́kọ̀ wa ó dànù, a máa ti dójú àgbà mi. Ohun tó rẹwà ló jọ mí lójú, kó ní pélé mi àjò alábàjá mi àmì gángan ṣiṣẹ́, gìtá wa ò dúró, agogo dún kángo kàngẹ̀ lọ́dọ̀ Sunny Aládé.
So Bobby Benson 83, Àjò 83.
Bobby Benson, nígbà tí Bobby Benson kú ní 83, wọ́n kọ́kọ́ kọ orin Bobby Benson kan láti open kínní yẹn tó sì kọ: "Ìyàwó, ṣé wọ́n ló ṣẹ̀wọ̀n o, ṣé wọ́n ló ṣẹ̀wọ̀n o, ìyàwó wọ́n ló ṣẹ̀wọ̀n, gbọ́n tí bàbá ẹ sọ, gbọ́n tí màmá ẹ sọ." Wọ́n tó ikú bá nílẹ̀gùn yóò pẹ́ nílá, ikú mú Benson lọ. Then towards the album náà, wá fi orin Èkìtì tán fi kì í, ayé wa o, a ò máa rí ọmọ nímọ̀ akọ́lákúnlé o, aṣùbèrè abá rẹ̀.
Ní side Bobby Benson gangan, àbí?
Bẹ́ẹ̀ni, ní side Bobby Benson.
Benson.
Ah, ó really kí Bobby Benson nínú orin gan.
Okay, Conscience 83.
Ah, That's another land breaking.
Ẹ̀rí ọkàn.
Kankan tọ̀rọ̀ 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 tó. Mo lẹ́nìkan tí mo ní tèmi kò rí.
This album was released in December 83, shortly before General Muhammadu Buhari overthrew the civilian government of Alhaji Shehu Shagari, bringing an end to the Second Republic. So bí footnote ṣe wà ní abẹ́ each Kìíní nìyẹn.
Each album. Bẹ́ẹ̀ni. Torí ìgbà yẹn, mo rántí dáadáa, it was around late December, bí around Christmas period yẹn náà, and èmi àtọ̀rẹ́ mi kan wọ́n pè ní Sẹ̀ǹdé, ó wà lákùrẹ́ ńsìn. Record yẹn la gbọ́, ẹ̀ mọ̀ ayé ọmọdé ńgbà yẹn, this and that, a fi lọ ti fẹ́ lọ ṣera wa léṣe níbì kan pẹ̀lú ìmùkúmu lóríṣiríṣi ńgbà yẹn. Ìgbà yẹn ní ẹ wọ, it is well.
84, Aura. Ọ̀nà sọ lẹ́ẹ̀kan pé this Was KSA's third international album, where Stevie Wonder played the harmonica on Ashe.
On Ashe.
Tony Allen played drums on Oremi and Phil Ramokon played the clavinet on Oremi. Unfortunately, the sales figure nosedived, and this, coupled with other factors, made Island Record to drop KSA from its label.
That was what I was saying that time.
Tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn.
In ẹ̀yìn album yẹn gan mo ti extract the information yẹn.
Yọ.
So it's not as if I so it's part of the
But wọn kọ́ sẹ́yìn album ẹ̀ kí wọ́n drop. Wọn
Ah, no. Ah,
wọn tí lè dúró, wọn tí lè yẹn ò tí ṣẹlẹ̀ ńgbà yẹn.
It was later on.
Later.
So èmi mo add yẹn, but information pé this person played this, that person played that, I extracted that from the.
Ok, ẹ jẹ́ kí n move síwájú torí pé albums ẹ pọ̀, so a ò ní lè wo gbogbo ẹ̀. Another one, Gratitude 85. This album, released in March 85, was the first album KSA produced with the New African Beat after the old African Beat has been disbanded. In it, KSA thanked Jesus and emphasized the need to praise him every time. Gratitude nìyẹn.
Bẹ́ẹ̀ ló ti kọ Jésù ó máa máa ṣeun rere fún mi, Jésù ó máa máa ṣeun. First kìíní ẹ̀ ló fi kọ tèwe tàgbà tó wá lọ́jọ́ kìíní oṣù kejì, ìfilọ́lẹ̀ Golden Mercury nínú ọdún tá a wà yìí, àdélébáre àrìnàkórè àkóyá ibi àrùn kan ń bẹ nílẹ̀, austerity measure ló ń jẹ́ kò níyà dọ́dọ̀ ẹnì kankan wá. So album yẹn nìyẹn. Òun ni the first album tó ń ṣe pẹ̀lú New African Beat, because ní the previous year, December 84, the last album tó ń ṣe pẹ̀lú the old African Beat was titled Gratitude. Ibẹ̀ náà ti kọ́ tọdún bá dé gbogbo náà aṣògo f'Olúwa, mo dúpẹ́ oore tó o ṣe that's another super hit ńgbà yẹn. Ah, wọ́n tún tún orin wọn kan kọ ńgbà yẹn.
84 lẹ́ ń sọ yẹn.
84 ni mò ń sọ yẹn. Orin kan tó wà tán kọ́kọ́ kọ ní 1981, iṣu di wíwọ́n di wíwọ́n, àgbàdo ṣe é ra lọ́jà.
Ok, wọ́n wá tún kọ àbí?
Òṣìṣẹ́ ò lè jẹun kánú ṣiṣẹ́ ṣiṣẹ́ tún wá dàbí ọ̀lẹ. So nínú 84 yẹn, wọ́n wá tún tukọ̀ pọ́n ní mo ti kọrin lọ́jọ́ sí pé ṣú di wíwọ́n o, àgbàdo ṣe rà lọ́jà, ojú mi rò ní o, ẹ jẹ́ ká bẹ́lẹ́dùmarè kó ṣẹ́gun fún wa, ìyàn ò sunwọ̀n, bàbá kó wá bọ́ wa yó. So referring to the one he sang in 1981. And it was a very wonderful album.
Togetherness 84, Gratitude 85.
85.
Gratitude, The Truth.
The Truth.
85.
The Truth yẹn náà ti kọ ẹ má ṣe ké ara mi, ẹ hùwà tó tọ́, èké irọ́ òun ọ̀dàlẹ̀ tí a rí yẹn, wọn ò lè pa kádàrádà, ó dá mi lójú. Olùlànà gbébi kúrò ọ̀nà mi là o, ẹ gbà á, ẹ gbà á o, ẹ bá mi gbódù yíyẹ wò, odù àkọ́fikọ́gbọ́n.
Okay, this album was released in August 85.
Òtítọ́ inú wọn ti lọ When Babangida took over.
Ṣé bẹ́ẹ̀ náà ti kọ gbogbo aráyé kọ́ ló lè fẹ́ ní tán?
Yes.
Ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀
ló múlé ayé rọgbọ, ẹni tá ò sọ̀rọ̀ ẹ̀ ò lè kógo ayé já, ẹni tó ti kú o, ayé ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn o, ẹ gbà á, ẹ gbà á o, ẹ bá mi gbódù yíyẹ wò, odù àkọ́fi.
Fi kọ́gbọ́n.
So towards the end ló ti kọ lànà ire kò mí ọba jẹ́ ń rówó lò, ire ire ni ewé ayọ̀ tí mo já lóko, ire ni.
85, Saviour. 86, Sweet Banana.
Saviour, ọdún dé, Saviour yẹn ló ti kọ.
Ọdún díẹ̀ Kérésìmesì.
Ọdún dé Kérésìmesì, Maria bímọ, àbí Jésù sí Bẹ̀tílẹ̀ ẹ̀.
Sweet Banana, this album was so thrilling that more than half a million copies were sold as at the end of the year. It is so like pé Ìbùkún Orísun yìí ló tà.
Is it Ìbùkún or
Àwọn ẹ̀hún náà ni same
Ẹ ló ti kọ "What do you desire, baby, what do you afonder, sweet banana, sweet banana."
Then lẹ́yìn yẹn ni My Dear.
My Dear.
This album Was dedicated to KSA's 40th.
It was 40 in 1986. Tó ti kọ "My dear, kí ni mo ṣe fún ẹ o, ṣé bí èdè ara wa ní òye ra wọn, ká ṣàfọwọ́wọ́nú ká jọ ṣeré ìfẹ́."
Then 87, Let Them Say.
Eré ìfẹ́ gbádùn, eré ìfẹ́ dùn, ìgbà ṣèbọ́mọ la ó fi bí.
Okay, so record mẹ́ta náà ṣe ní 80.
7.
87.
Let Them Say.
Let Them Say.
Siba, Merciful God.
Merciful God.
The Mercy, sẹ́rí Merciful God yẹn, oh my God, that's another super hit. Ẹ bá ń ra bàbá fọ́ba ògo, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Irọ́ ní bàkà ń pa, ẹ̀yà òkú lọ̀gá o, òkun ló lórí omi, ẹ̀yin ọ̀sà ẹ ṣe Tá bá bí ẹ̀fọ́ nígbà òjò ẹ, tá bá bí erin nígbà ọ̀gbẹlẹ̀, ó dájú wípé orí erin á ju tẹ̀fọ̀n lọ.
pẹ̀lẹ́ o.
Ibẹ̀ náà ti kọ́ mo lùlù àríyá títí mo gbadé orí, mo ṣeré títí mo wẹ̀wù oyè, mo gbàlẹ̀kẹ̀ ọrùn, mo tún tẹ̀pá ìlẹ̀kẹ̀ ní tẹ̀lé tẹ̀lé aládégbà bàbá ẹṣin.
Àwọn record yẹn, Recording wọn, mi ì mọ bí wọ́n ti record wọn, but àwọn recording yẹn, ó clean tó ṣe pé.
Orí adé lórí. Ó clean, Yes.
Hey, The Child.
Ó clean, ó clean, ó The Child.
Ayọ̀ Sọ̀kalẹ̀.
Ayọ̀ Sọ̀kalẹ̀ wá, Olúwa ó ṣe.
Then the other side, the engineer Akànní Akínláwọ̀n Abiola gentleman.
Abíọ́lá pa wọ́n láyò pé ní wọ́n ń ṣe.
The other side, I mean another album, 88, The Good Shepherd.
The Good Shepherd, olùṣọ́ àgùntàn rere, ó wí pé ọmọ má fòyà, ọmọ má ṣojo.
Bẹ́ẹ̀ náà ti kọ Orísun
Orísun ìyè, ọba aláṣẹ, Jésù mo bẹ̀ ọ́ o, jẹ́ kí n rówó ìkórè san.
Then according to nǹkan tẹ́ kọ sí bí 88, Destiny, the other side, Ìpè ń dún.
Ìpè ń dún ọmọ Nàìjíríà o, ìpè ń dún o, ọkọ ń pè wá lóko, àdá ń pè wá lóko, wọ́n dúró dè wá láti ká nǹkan nínú oko, ìpè ń dún.
89, Wait for Me.
Wait, táwọn àti The late Onyeka ń ṣe.
Onyeka.
Wait for me. Fine young girl, love e dey for body, this thing dey call love, na serious affair. Make you think well, enjoy your life oh. If you love life, you go plan am well. Happy parents make happy children, happy happy family, that na happy country oh. Make you think well, enjoy your life oh. If you love life, you go plan am well.
Now 1990, Authority, Get Up, 91, no album.
Authority yẹn Authority yẹn, there was a rumour ńgbà yẹn pé, ah, Shina Peter ti gbá bàbá sẹ́gbẹ̀ẹ́ o, this and that o. By the time táwọn náà máa dé, wọ́n ní, ah, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, bàbá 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 kú iṣẹ́. Gbàtán kí Ọlọ́run tó wá ní pé ọ̀pá kì í pa gógó, ṣẹ̀kẹ̀rẹ̀ ọba nílẹ̀ Oòduà, ṣẹ̀rẹ̀ ni ó máa dún. Sunny Adé olórogún nínú olórin, Ìṣọ̀lá ò bá wọn dìtẹ̀ nínú onílù. KSA dákun máa wò wọ́n lóye, ó dádé ńlá, ó wẹ̀wù òye, ó wá bàtà ìlẹ̀kẹ̀, ó di kábíyèsí láàfin wọ́n rún mú. Ẹni fẹ́ joyè bí rẹ̀ á wálẹ̀ tó pọ̀, àtọkọ àtàdá wọn aṣánko wọn akọbè bí ẹlẹ́gbẹ̀rún mẹ́jọ, ẹ̀pẹ́ ìṣù kọ́ nìyàn. Just to assert his authority in music, whatever.
Okay, then Get Up, Mo wá fọpẹ́ f'Elédùmarè.
Get Up, Mo wá fọpẹ́ f'Elédùmarè.
Discography ó ṣe dáadáa, mi ní parọ́. Ó ṣe dáadáa gan.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, ẹ ṣe lóòótọ́.
Ó ṣe dáadáa.
Ẹ ṣe lóòótọ́.
91, no album. 92,
91 yẹn náà sick tán. 92 tán máa padà dé ní I think Surprise.
Triumph.
Triumph, okay, Triumph, Triumph.
Ṣé o ṣé
ṣé o bàbá, ìwọ ló fẹ́ mi láfẹ́ tán tó fi ṣe ìyanu rẹ̀ hàn nínú ayé mi. Ìbùkún f'Olúwa ò ìwọ ọkàn mi, kó má ṣe gbàgbé oore rẹ̀ lórí mi. Wọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó. Then followed by, I think, 1992, Surprise.
Yes, 92, Surprise.
Surprise ní Surprise yẹn náà Nígbà tí Simbi
tó ti kí Abiola. Wọ́n ní according to the copy ẹni wọ́n ti record o track Abiola yẹn sílẹ̀.
Wọ́n ti record kí incident kó tó ṣẹlẹ̀. So ìyá tẹ́ bá wo, because I have the video clip, ẹ rí i pé ó wà obvious pé wọ́n join kìnìún because he was full of life nígbà tó ń kí Abiola tó ń ṣe bẹ́ẹ̀ tí aspect ti Simbiat yẹn, although that is expected because he did it in a mourning mood.
So gbọ́dọ̀ sober.
Ẹ gbọ́dọ̀ sober. So it was and time yẹn tó ń fẹ́ release ẹ̀ ní ti Simbiat ṣẹlẹ̀, so they have to delay the release and add that song, funeral song mọ́, so that a lè blend mọ́.
Now 95, The Way Forward. The Way Forward, the only part one, only part two.
Yes.
Ṣé part two yẹn ò bá record yẹn jáde ni?
Ṣe rí part one and part two yẹn, part two yẹn dàbí Extended ni. Ó wà ní ọ̀nà kìíní mi bí ìyẹn wọn kò jáde nínú sínú Record.
Sínú record yẹn. But ó bá fídíò jáde.
Ó bá fídíò jáde. And that was the first time, and I don't think there has been any Nigerian musician, at least to the best of my knowledge, to gather other musicians bẹ́yẹn. It was similar to 1985 We Are the World, táwọn Michael Jackson and so on.
Lionel Richie.
Because Lionel Richie and Stevie Wonder, Fela Mora and so on and so forth. And he has also duet with some of King Sunny Ade has duet with Manu Dibango, Yellow Man and some other foreign artists. Ṣé rí the way forward yẹn, ó rich in the sense that he was trying to unite all, virtually every major tribe. The contemporary listen sí album yẹn, rí i pé àti Urhobo, Igbo, Hausa, Yorùbá,
Àwọn Felix and Moses, Charlie Boy, everybody.
Charlie Almost everybody ló partake. Even Baba Orlando Owoh, Baba Orlando Owoh with his heavy voice, wọ́n partake náà bẹ́ẹ̀ kan, and it was such a wonderful combination, and it unite Nigeria. Bóyá àwọn ní president PMAN gbà yẹn, I don't know, either before that he was president of PMAN twice. Mo mọ̀ pé àwọn ní president 1982, then maybe sometimes around either late 80s or early 90s, wọ́n ṣàtúnjẹ́ president nígbà kan. Of
Then My Dream ní mo lálàá kan, kó dùn kó pọ̀.
Kó dùn kó pọ̀ kó pẹ́, Olúwa ló ń fún. Ṣàìtú ẹ̀ náà ti fi kí ọba ìlú wọn, Festus Ọba Adésànyè.
Adésànyè.
Adésànyè màmá bínú o, wọ́jàre mọ́ fẹ́ ọmọ àjòrò mọ́ gbàlagbé o, wọ́jàre mọ́ ẹ̀mẹ́sọ̀wọ́nù kan rónàbà báwa dédé. Wọ́n rí kí ọba yẹn náà.
Golden Age yẹn, yẹ́ àwọn ló jáde?
Golden Age yẹn jáde ní 1996, because that Golden Age was when he clocked
But 97 ló wà níbí o.
And okay, 1996 náà pé 50, bóyá àgbà tí album yẹn jáde ní 97, because I follow what was written on the jàǹdà yẹn ti kọ bí eré bí eré, ọmọ aládé di 50 àti ń bàbọ̀ ọjọ́ ti pẹ́, ẹ bá mi dúpẹ́ f'Olúwa.
Wọ́n release ẹ̀ And that would be 30 years.
Eh?
Mo ní yẹn máa jẹ́
Ṣé from now? That is more than 30 years. Okay.
No, 30 years ó máa pé next year.
No, next year, because he himself is 79 now. That was when he clock 50. Mo ti ń kọ̀wé lọ ńgbà yẹn. I started the.
So 98, 97, 98, 99, no album.
Yes, no album.
Then 2000, Cool Samba.
Cool Samba.
Appreciation.
Cool Samba.
Ibẹ̀ ni àwọn àti Orlando ti tán ti duet.
Tán ti Bẹ́ẹ̀ni, tán ti duet.
So lẹ́yìn àwọn international albums, ó do Seven Degrees North. Then ó wà ń bẹ̀ live, Divine Shield.
Divine Shield. Àwọn ọbẹ̀ wọn yẹn ti ń then wọ́n ti ìkan wà tán ṣe, kí lorúkọ ẹ̀ tán fi kọ ìyẹn náà wà pa báyìí, wọ́n kọ orin ìfẹ́ kan bẹ́ẹ̀ pé
Nínú
mo fẹ́ rántí
Ṣé kò ń ṣe
title.
My kinní kan agunlẹ́yinjú olólùfẹ́, kì í ṣe yẹn?
Ẹ̀yìn 93 nìyẹn, inú Glory nìyẹn.
Glory nìyẹn, okay.
Eléyìí. My sweetheart, you are my baby.
Ah, okay. Inú Blessing nìyẹn.
Inú Blessing.
Inú Blessing nìyẹn.
I will never let you down. Forever and ever we are one. Mo rò lólùfẹ́ mi, ẹni tọkàn mi ń fẹ́ o. Ìfẹ́ rẹ lọ́kàn mi dùn jóyin lọ.
But of all the albums tí wọ́n ṣe láàrin 2007 sísìn, Grace of God yẹn ló lámìlaka jù. Ṣé mo correct?
Grace of God. Between what time and what time?
2007 till Till his last, I mean, album tán ṣe last.
Till date.
Till Mi mọ, mi mọ.
Album tán ṣe last. Kí ni album tí tó wà ń bẹ̀ yẹn?
2013, My Year.
My Year, okay.
Wọ́n ṣe Freedom Fighter náà.
Freedom Fighter.
Wọ́n ṣe bóyá Grace of God yẹn ló enjoy ló enjoy push jù.
Grace of God yẹn wà. Bẹ́ẹ̀ni.
Bóyá, mo rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, no, kì í ṣe pé ẹrù bẹ́ẹ̀ is I'm affirming what you say because gbogbo ìgbà yẹn wọ́n ti ń rò pé bàbá yìí ti dàgbà, kí ni nǹkan tó tún fẹ́ kọ, but he surprised everybody with that.
Pẹ̀lú Grace of God. Mo ti gbọ́ àwọn background kìíní kan tí mi lè share àbí nípa ẹnìkan tó lọ sọ́dọ̀ ẹnìkan tó wá sọ pé manager olórin kan tó lọ sọ́dọ̀ àwọn patrons KSA kan, tó wá débẹ̀, tó wá ń sọ pé KSA wo, àwọn yẹn ti lẹ̀. Mo gbọ́ ni o, confirmed story. Ipò ẹni ẹ wá gbé fún pé ń gbọ́, wọ́n lẹ̀ sí dàgbà, wọ́n lẹ̀ sí lẹ̀. So ìbínú yẹn ni Grace of God fi jáde.
Fi jáde ńgbà yẹn, ok. Ṣe bí ìgbà tí kinní, ìgbà tán sọ pé bóyá Shina Peter ti take over, this and that, tán fi kọ kinní yẹn náà, fi sọ pé Surprise yẹn náà, bóyá inú Surprise náà ti kọ àbí inú Triumph, tán fi kọ "20 ọdún lónìí o, àwa la ládé orin, 30 ọdún lónìí o, wà ló ń kọrin tuntun, ẹ má fẹnu retirement pé Sunny Adé ọmọ aládé mọ́, ẹ bá ń gbé Sunny Adé mi ò lárugẹ o, ọba orin, ọba onílù, ọba eléré, Èdùmàrè ló dá ẹ sí fún gbogbo wa, pẹ̀lú àdúrà látẹnu ọmọ aráyé, àbá ẹ yọ tán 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 tán
So gbogbo àwọn kí náà ń porúkọ ẹ̀ táwọn ò rí kà, newspaper publications tó jáde àti oríṣiríṣi lẹ́yìn tí kó síbí.
Bẹ́ẹ̀ni.
Èló ni ìwé yìí? Ká má tiẹ̀ sọ̀rọ̀ jù torí nǹkan pọ̀ tábà lẹ́yìn yẹn ẹ tún wọ appendix 4 lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan nípa each each year, each album àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àwọn interview Bẹ́ẹ̀ni, analysis of each album and the message fresh.
Of each album. Èló lẹ? Ok, ká má wọlé sọ iye tẹ́wọ́n. Is for sale, àbí?
Bẹ́ẹ̀ni, it's for sale.
Ẹ pè nọ́mbà yín.
My numbers are 08109256441. Lẹ́ẹ̀kan sí, 08109256441. That's my MTN number. Then my Airtel number is 08023845649. Once again, 08023845649. Èmi náà dẹ̀ nìyí.
So ẹ̀mí bí ẹ máa sọ fúnra yín pé ẹ máa fi díẹ̀ sàgbálẹ̀ tù fáwọn tó bá fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ máa sọ fúnra yín, èmi kàn máa bá yín sọ.
Àgbàlẹ̀tù ọmọdé lawó, ẹ ṣé gan o, àdúpẹ́. Ọpọlọ yín ò ní dàrú. Ibi tẹ́ẹ̀dẹ̀ tí ń mú ọgbọ́n náà wá, Ọlọ́run tó ń fún yàn lọ́gbọ́n á túbọ̀ máa fi kún.
Àmín o.
Àwọn copies ìwé yìí wà ní ọ̀dọ̀ Àgbàlẹ̀tù. Owó ìdákọ̀ọ́mú náà ni, kì í ṣe owó kan tó ga ni lára, torí nǹkan tó wà nínú ìwé yìí ó ju owó ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, mo confirm yẹn.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, 24 years ló gbà mí, that's 1992 to 2016 to produce this book. So I put my everything into it. Ìgbà míì tí n bá ń sùn lóru gan, bóyá nǹkan kan tún wá sí, bóyá a sort of inspiration, kó tó di pé mo gbàgbé, màá jí lóru yẹn, màá kọ sílẹ̀ so that màá mọ̀ bí màá ṣe wá blend ẹ̀ mọ́ what I've written before. So there is no way my life history will be written without this book. And nǹkan tí ìwé gan tún wà fún ni pé àwọn new generation now tó bá ń sọ pé KSA, mo ti rẹ́ni tó sọ pé, "Who is KSA?" Ah, mo ní èmi láyé mi. Ẹnìkan ń béèrè pé, "Who is KSA?" Torí wọn ò mọ̀ àwọn younger artists tó ń wà, and I can't blame them, torí àwọn tó rè nígbà tí wọ́n náà mọ̀. But this book now will serve as a legacy, to serve as a reminder that there was one KSA and everything you need to know about his music láti ìgbà tán ti bẹ̀rẹ̀ títí di bàbá ṣì ń ṣeré. Ó kàn jẹ́ pé wọn ò ṣe record jáde mọ́ ni, but dọ́là dọ́là. In fact, ìgbà tán ṣe 79 láìpẹ́ yìí, tán ṣó wọn bí tán ti ń jó, ẹnìkan ní irọ́ ni pé ọmọ 79 ò lè máa jó báyìí. Mo ní à, wọ́n ti mọ́ra láti ilẹ̀.
Grace ni. Grace ni.
So everything tẹ́ bá fẹ́ mọ̀ nípa orin wọn, gbogbo ẹ̀ ló wà ní kínní. Owó ìdákọ̀mọ́ náà ni, and mo mọ̀ pé bóyá Àgbàlá tó a máa sọ.
Náà tó bá ti tẹ́ bá pè mí, I make arrangement the bó bá ṣe máa dọ́dọ̀ yín ní anywhere tẹ́ bá, because ṣe mọ̀ pé àwọn ará òkè òkun ló pọ̀ jù tó ń rí ń wo Àgbàlẹ̀tù.
Tẹ́ bá pè wọ́n á sọ.
So tẹ́ bá pè, a máa ṣe. Yes, kí ló kù? Ṣé bàbá gangan ti ka ìwé yìí?
Ah, bàbá ní ọjọ́ tá à ń launch ẹ̀, wọ́n ra 500 copies, I mean, wọ́n ra 100 copies. Ìgbà yẹn àti ẹ̀ ṣe hardcover ẹ̀, wọ́n ti, in fact, he has more than 50 copies táwọn fúnra wọn gan fún yàn. So wọ́n ti kà á dáadáa, wọ́n ti.
Ẹ ṣé gan ni. Mi ì lè gbàgbé orúkọ yín. Báwo ni gómìnà yín? Ẹ̀yin ni Bóà Bámidélé Ọláṣẹ́yìndé Adébáyọ̀.
Ẹ ṣé gan.
Bóà ló wà níbí, báwo ló wà lẹ́kìtì?
Bẹ́ẹ̀ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, mo dúpẹ́.
Barrister.
A máa rí yín bá lágbára Ọlọ́run. Ọlọ́run á máa fi ìmọ̀ kún ìmọ̀ àti òye kún òye, ẹ ní di ẹni àná.
Àmín. Àmín o, àmín o.
Orúkọ Jésù Kristi.
Ẹ ṣé gan ni sir.
Mo dúpẹ́. Yes, sir.